Bàbá dáadáa tó bímọ dáadáa. Ẹ̀kọ́ tí mo fẹ́ kí gbogbo owó múnú ni. Ẹ dákun, bá a bá lè fi nǹkan kan kalẹ̀ as a legacy táwọn ọmọ wọ́n bá, dákun fowókọ dáadáa lẹ̀ fáwọn ọmọ rẹ̀. Bọ́ ọ bá lè kọ́lé kalẹ̀ fún wọn, bọ́ ọ bá lè fowó kalẹ̀ fún wọn, bọ́lọ̀ wọn bá pe tiẹ̀ bẹ́ẹ̀ kìí ṣe bú. Àmọ́ ó kọ́re táwọn èèyàn máa rí àwọn ọmọ rẹ lẹ́yìn rẹ tí wọ́n mọ̀ pé aa ọmọ bàbá ń fa àgbà ní. Ẹ dákun, ọdọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Níbo la ti rí bẹ́ẹ̀? Nínú Alukurani ni o. Wàkánà abuhuma sọ̀lìhà. Àṣìṣe àgbowó torí tàwọn eléyìí kọ́, torí tàwọn bàbá wọn ni. Ọlọ́mọṣá sàlékún kẹ́ àti ìgẹ̀ fáwọn bàbá wa náà. Mo ti mọ ọkọ ìyàwó yìí, Muhyiddin, must be over 20 years, àbí? Ẹ ìyàwó rẹ̀ ọmọ wo pé ah, 20 years, bàbá yọ 20 years kó nu éèjì ọkọ mi, kí ló kù? Bẹ́ẹ̀ ni, mo ti mọ̀ over 20 years ago. Òun ni wọ́n ń kọ́ àwọn ọmọ mi lálùkùránì. Òun náà wà ń kéke ńgbà náà. Mo rò pé wọn náà bóyá secondary school lọ wà ń gbà wọn. Àmọ́ lára dáadáa táwọn bàbá yìí ṣe àti gbani lálùkùránì odidi tí ń bẹ lórí ẹ̀. Èmi náà wá sojú kòkòrò ẹ̀. Mo ní Muyideen, ọmọ wa ilé mi ní Zango, ọmọ wa kọ́ Abubakar àti Mariam. Àwọn méjèèjì ò sí ńlọrin ní àbájọ wáyà yín lónìí ni. Abubakar ó kù díẹ̀ tó ń wé parí Kùránì tiẹ̀, Mariam ti parí tiẹ̀ and is a doctor of optometry. Ara dáadáa tó sínú lọ́rọ̀ àwọn bàbá wa tí ń sọ. Muyideen, mo ní ọmọ wọkọ̀ wá ní ìmọ̀ fún ọ ní nǹkan kan o. Ǹjẹ́ ọmọ wa kọ́ fún lówó wa dá padà? Ọlọ́run alájí ní láyé lọ́dọ̀ Dr. Aláró. Èmi náà ti di professor ńgbà náà. Dr. Aláró ni ọmọ wa kọ́ àwọn ọmọ òun kéwú, ọwọ́ ń lọ gbowó, òun kó béèrè. Ọlọ́run alájí láwọn ọgbà o. Wàkánà abuhuma sọ̀lìhà. Ẹ dákun jàmá, bá a bá rí nǹkan kan fi kalẹ̀, mò ń rìpíìtì ẹ̀. Ìwọ kó ní nǹkan yòókù, kó lówó kọ́ ọmọ ní ọwọ́ Ọlọ́run ló wà, kó nípò kọ́ ọmọ ní ọwọ́ Ọlọ́run ló wà. Àmọ́ kápá nǹkan kan òní kó fowó kọ́ dáadáa lẹ̀ fáwọn ọmọ rẹ̀. Ẹ dákun, gbogbo wa, ẹ já mójútó. Bá a ti ń wí ti bàbá ọkọ ìyàwó lónìí yìí, application ọmọ mi déwájú ọ̀gá mi ní ministry mi àbí lọ́fíìsì mi, ẹnu family name torí ń bẹ̀ ni pé àwọn bàbá tàwọn eléyìí, àsáwọn ọmọ tiwọn náà wá apply. Ẹ yọ kó mẹ́, èèyàn bú làwọn òbí tó bí wọn. Ìwọ náà má gbẹ̀san o, kò dáa o. Àmọ́ púpọ̀ ọmọ ànábì Ádámà, they will behave that way. Àdámọ́ ọmọ èèyàn ni kó fi oore san oore, kó sì fẹ́ máa fi ibi san ibi. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi nù. Gbogbo básìkò ti lè wọ́ fún tó a sọ kúkúkú náà ni. Ẹ má gbàgbé o,